My people, justice for Imole, justice for Mohbad. Hey, hey. Phone conversation matter, e don enter inside this one o. Finally, justice is here. Make e no be like say na for my mouth una go hear everything. Dem don dey talk how the Mohbad phone conversation, both TikTok and WhatsApp. Ha! Justice is finally here. When people dey play, dey think say this justice na play na im we dey play. Dem no know talk say as we dey talk am, dem dey do am. And on daily basis, as day dey break, na so shocking, shocking update dey come out wey go bring about this justice. Oh, Father Lord, we pray for nothing but this justice. May God come because of God, because of Imole and Papa Mohbad, wey dey try all im possible best to make sure say this justice come to play. May God make am possible. Phone conversation na im dem dey talk about for here now like this. Omo guys, make una gather, make we hear this one as e dey hot. Make una hear all the conversation of Mohbad phone and that of Wunmi, both TikTok and WhatsApp. Everything wey got to do with Mohbad, so that they go fit track how im take waka and how the whole matter take play. Guys, make we gather, make we hear this one as e dey hot. Make una no forget to subscribe to Gist with Rakis. Click on the notification bell so that anytime when I drop tori tori like this, na una go be the first wey dem go notify. To my returning subscribers, keke, una face show, una shoe shine. I no fit trade una for anything in the world. Make una help me continue to dey share this video. Make other people too fit come hear, make dem come know talk say justice indeed is about to take place. Let's go there, guys.
And get the truth. They went to get her a small phone, a phone that cannot contain TikTok, WhatsApp, that is only made for call, so that they can secure her to know her going out and coming in conversation. Go on, more. Go on, I need to say.
Hold on, hold on.
Wọ́n ti kíní fún wọn. Kò sí wàhálà. Ẹ ṣáà ṣé wọn. Hello? Network ibi tẹ́ wà yẹn bàjẹ́. Hello jàre. Hello, Uncle Sunday, ṣe wà pa. Wọ́n ti já kúrò, wọ́n ti já network wọn kò dá. Family wọn lélẹ̀ náà. Àwọn family tó bá wa tọ́jú wọn nìyẹn. Àwọn family tó bá wa tọ́jú. Gbogbo irú bọ̀bọ́ yìí náà wà níbi tí ó wà ní ibi tó kú yẹn wà nígbà tí bọ̀bọ́ yẹn kú, ilé wà ń bẹ̀ láì fàdárí. Bọ̀dá yìí náà wà live and direct níbi òkú ẹ̀. Wọ́n jọ wà níbi tó ń jọ ń wo òkú ẹ̀ lẹ̀lẹ̀ báyìí. Ìyá ẹ̀ náà wà ń bẹ̀, ìyá Mohbad náà wà ń bẹ̀ nígbà tí òkú yẹn kú.
Did you hear that?
Tó ti gádà gbogbo tó wà ń bẹ̀.
Ṣé ẹ gbọ́ tán ní ìyá Mohbad wà ń bẹ̀?
Pause. Pause. Yes.
Àwọn lè
Let us translate it.
You say what? Aristotle, you want to translate?
Translate. Yes.
Yeah, translate. Oh, yeah, you translate.
Okay, I'd like to Vano as a normal Naija. So wetin Tolani dey tell Boda Sunday?
English, no English.
All right. What Tolani was telling Mr. Sunday, who she called, is to know about Mama Mohbad, if she's okay and all that. And she told the guy that they've taken a smartphone from her. She now has a feature phone, so she doesn't need internet. Now she was complaining that there seems not to be network where the guy was, and she was telling the person, probably on another phone, that this same guy she called was there when Mohbad died, that Mohbad was on the floor while the guy was there, and that Mama Mohbad herself was also there when he died. So she was referring to Mohbad as that guy. That guy. She's trying not to call the name.
But Mohbad mother said she never saw Mohbad dead body at all.
And she's saying that she was there. The guy was on the floor. Ilẹ̀lẹ̀ ń bẹ̀ yẹn, practically on the floor.
Imagine.
The man was there.
The mother said, "I never saw my son dead body."
The mother was there.
Imagine.
Don't worry now. All of them, they go.
We analyze, yeah. We will play the video of Mama Mohbad And then we'll compare with Tolani. So we'll not see who is lying. Go on, play on. But Nikki, you go cooperate o. Play on. DJ, you go cooperate.
One second, one second.
Play on, DJ.
I'm about to drive out, so might be hearing sound.
Oh, Mama, ẹ bá wa ṣe kó dà, ẹ fẹ́ gbádùn movie yìí.
Just let me hold on.
Oh.
Yeah, I'm going to work, but I'm playing it.
Àwọn ilé ìtọ́jọ́ ń wá ibi tó máa gbé lọ lálẹ́ yìí. Tó ń jọ ń wá mọ́ṣúárì tó fẹ́ gbé sí tó ń rí. Gbogbo àwọn lè lọ. Ọjọ́ kejì náà sìn. Ọjọ́ kejì náà sìn. Ìrọ̀lẹ́ ọjọ́ yẹn ló. Wọ́n tó tẹ̀ bá dáhùn tó bá pa irú ọmọ yìí, àgórí ẹ̀kẹ́ dáhùn wọ́n. Àwọn parọ́ wọn. Àwọn parọ́ ọmọ yìí. Tí ìgbà tó pa ọmọ yẹn pé yẹn kọ́lẹ̀ bí àwọn ọmọ yìí. Ẹ̀rí bó ṣe rí.
I'm sorry, ó dà pé mo ti jump síbòmí.
Wọ́n ní ọ̀pọ̀ tó bá yí
My hand touch another thing.
Sísá
I'm sorry, my hand touch another thing. Let me go back. Sorry.
All right.
kò fọgbọ́n mi tí ẹ bá wọn sọ, mi tí ẹ sọ kọ́kọ́ mi ṣe bẹ́ẹ̀ ní kò gbọ́. Ẹ kò sí wàhálà. Ẹ ṣáà ṣé wọn.
Be playing, be playing.
Ọjọ́ kejì náà sìn. Ọjọ́ kejì náà sìn. Ìrọ̀lẹ́ ọjọ́ yẹn ló kú bọ̀ ìrọ̀lẹ́ ìgbà táwọn máa fi débẹ̀ ìrọ̀lẹ́ alẹ́ mọ́ alẹ́ náà débẹ̀. So alẹ́ yẹn náà bẹ̀rẹ̀ sí ń gbé káàkiri bọ́ ó ti kú pátápátá. Táwọn èèyàn sọ pé wọ́n sin ní alive, wọ́n sin alive. Ó ti kú, wọ́n ló ti kú pátápátá pátápátá. In fact, wọ́n lọ pa ambulance gan, wọ́n ambulance gan try, kò sí nǹkan tó lè ṣe, ó ti kú pátápátá. In fact, wọ́n ti gbé iyọ̀ sí láyà ní gbogbo alẹ́ yẹn gan. Ìfúnwọ́ yín ọkọ̀ tẹ̀sí wà lórí social media tó lóun fẹ́ bá wọn jí sí ṣé ń gbọ́ ẹ̀ ń gbọ́ ẹ̀ ń gbọ́rọ̀ ṣe. Àwọn èèyàn wọn stupid, wọ́n dẹ̀ jókòó tí wọ́n dẹ̀ ṣàmì, wọ́n dẹ̀ ń believe nonsense. Nǹkan ṣì wọ́n wá gbogbo wọn wá èrò lórí platform, wọ́n sọ jargons. Ẹ má dà sọ bóyá jẹ́ nì. Ẹ má má dá lóhùn, ẹ má dá wọn lóhùn. Gbogbo nǹkan tó máa ṣe ní kán wo àṣírí ti tú o, ẹ wá wo kí ló ṣe. Wọ́n sí láàyè, wọ́n rí fresh blood, níbo ló ti fẹ́ rí fresh blood ẹni tó ti kú tipẹ́tipẹ́? Ẹni tó ti lágbàtà. Ẹ mọ̀ báwọn tó sọ pé ìgbà tó wà ní mọ́tò yẹn, ọrùn ẹ̀mí ọrùn wo ló mi mọ́tò ń mú fún ẹ mọ́tò ló ń pa ẹni tó ti kú orí ọ̀kadà, orí ọ̀kadà alẹ́ orí ọ̀kadà lọ ló ti kú. According to bí mi ṣe gbọ́ o lẹ́nu sọ́ọ̀sì o, àìsàn wọ́n ní gbọ́n torí traffic wo traffic mú wọ́n wá sáré ibi sórí ọ̀kadà kọ́ lè tètè dé hospital pé ó bẹ̀ ló ti ju ọwọ́ sílẹ̀. Wọ́n wá gbé padà sínú mọ́tò yẹn kó tó wá announce àwọn ìbọn ìṣẹ́ tó wá sọ pé ó ti kú fún ọ̀fẹ́ sọ lórí ọ̀kadà. Tó wọ́n tó kọ́ ló máa ṣe DNA òṣèwọ́ ló ń ṣe. Bàbá máa jẹun ló lọ́mọ ṣé torí DNA bàbá máa jẹun ló lọ́mọ tó gbọ́n wọn lé ọmọ yẹn jẹ́ kankan ọ̀nkú ọmọ yẹn jẹ́ yẹn náà kò ń ṣe ẹni tó lóòótọ́, ṣùgbọ́n kò yẹ ọ̀gá wa. Lọ kò ń ṣe ẹni tó lóòótọ́ ṣe bẹ́ẹ̀ rí voice note tó sọ pé gbogbo òkè wọn fóònù ẹ̀dà gbogbo ẹ̀dà wọ́n rí fóònù ẹ̀ náà.
Pause, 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 pause.
Gbogbo àwọn Naira Marley yẹn wọ́n rí.
When she say ṣe tó lóòótọ́, is she talking about Wunmi? She talking about Wunmi?
Yes, now it's Wunmi now.
Talking about Wunmi. Talking about Wunmi.
Okay, translate.
I think Wunmi.
Okay, translate.
Yeah, that is Wunmi. That is Wunmi.
Tolani did not trust Wunmi. Did not trust Wunmi.
You hear what she said? She said even if they want to do DNA, what is their business about that? Because Even that girl is not trustworthy.
Yes, that according to what was told was, sorry, now there is no your side now. Make it shine. According to what was said was that Mohbad, like, I mean, these are things we had already talked about before. They told her, okay, which she too do not believe, right? That Mohbad died on an Okada, like on a bike that was used to take him to the hospital. So that these are common stories that we hear, that there was hold up and so they had to put him in a bike, driving him to the hospital, and somebody that was on a call. Okay, so let's see everything. Let's see everything, then we can now translate. And some of these things we have been seeing some of them before. So don't just delay everybody. Go on, Tolani, go on, Anikishaya, play it on.
One second. Sorry, oh, I'm driving. And I'm using my second phone. Hold on.
Oyè yìí àwọn tó sọ̀rọ̀ àdúgbò yẹn ẹ ti ọ̀dà sáà. Ọ̀gá yẹn ò ṣe ẹni tó lóòótọ́. Ṣé ẹ rí bí fídíò tí gẹ̀yìn ti sọ, tí bàbá yẹn ti sọ pé níbo ni fóònù mi wà, kí ló tún gbogbo WhatsApp mi, kí ló ṣẹlẹ̀? Gẹ̀yìn náà ò ṣe ẹni tó lóòótọ́. Wọn ò tí ì rí fóònù ẹ̀ up till now. Ẹ̀bí yẹn kọ́ lóhùn. Because àwọn communication yìí, at least communication company, ó yẹ kí wọ́n lè bá wọn gbogbo ọ̀rọ̀ gbogbo, that is part of investigation. Gbogbo discussion, anything tó ti wọrí fóònù yẹn rí ló yẹ kó lè print out, kó lè voice lè jáde. Àwọn náà ti slow jù.
Mohbad ló ń bá wí, ó ní Mohbad slow jù.
As part of investigation. Ó máa fún wọn feedback ẹ̀ ṣe aṣọ́ọ̀kì wa jẹ́ kí wọ́n wò lọ. Bọ́dẹ̀ mi mọ̀ ni pé bàbá yẹn ò mọ̀ kankan. That's all I know. Bàbá yẹn has nothing. Nothing. Bàbá yẹn ò ní kankan ṣe pẹ̀lú ẹ̀. Ó kàn jẹ́yàn tó tutù, ẹ̀ mọ̀ kó tí ẹ̀ bá ti tutù, àwọn èèyàn máa jẹ́ ká pásítọ̀ mi kò sí ó ní nǹkan wò pé kí ni ọ̀fẹ́ fọmọ ọmọ ṣe jọ́ta bá rí pásítọ̀ ni.
But Tola no be bad girl like that. Tola is not a bad girl like that.
Ṣe sọ pé Ọlọ́run ló fún wa, Ọlọ́run ló gbà, táwọn èèyàn ń tà ń ṣẹ̀ṣẹ̀ nǹkan mi. Ṣé mo bọ́ sí ní sọ pé wọ́n ní à kí ló tó lọ kó fún ọmọ yẹn.
Pause, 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 Pause. Pause. Come, guys. See Tola praise Baba Mohbad. I can't believe it. Tolani is saying that Wunmi does not have truth in her. That she's a liar. That we can confirm this from the audio of Mohbad. When Mohbad was saying, "Where's my phone? Where's my WhatsApp? Where's my iCloud?" Okay, and that they are just using Mohbad father. That because that man is cool. Okay, and the man is a pastor. What that means, okay, is that this can happen with somebody who is crazy, with a parent who is hot. Okay, so they are saying that, oh, you see, that that man is quiet, is cool, because this is nonsense. She too can see the nonsense of Wunmi here. Please, please, yeah.
Paparano, Paparano, I believe this audio was done around just immediately when he died. It is not now. This is a long time audio.
I'm not sure. I'm not sure. We'll know. Let's see. Let's keep playing. I'm not sure.
Listen very well.
No, it's not.
Very well to the
It's not. So the person that she called, eh? She no know that that person is for justice for Mohbad.
She understand. Aristo. She understand. Aristo. Nǹkan tí Tọ́lá létí mo tipẹ́tipẹ́ ni. Tọ́lá létí mo tipẹ́tipẹ́. Ó wá sọ, ó narrate. Ó narrate. Ẹni tó pè. Ẹni tó pè. Oya, play it on. Oya, play it on.
Ọmọ yẹn kan tó sí kò sọ bẹ́ẹ̀, kò fún ọ kó fún ọmọ. Ó kàn lo idiomatic kinní fún wọn.
That one has finished. I think the second one. Let me.
Lie down. Wọ́n fẹ́ bá dáhùn tó bá pa irọ́ ọmọ yìí, ágùrí ẹ̀kẹ́ dáhùn wọ́n. Àwọn parọ́ ọmọ yìí. Àwọn parọ́ ọmọ Fracas ẹ bẹ́ẹ̀ kọ́ wá fún mi o. Pẹ̀lú wàhálà àwọn tó wà lórí mi sìn, èmi kọ́ mo bí wọn o. Ibo ni kí wá gbé wọn gbà? Ṣé ti understand? Ẹ má bá wọn dá sí mọ́. Àti pé kí ni ẹ̀ ò dùn mọ́, kò make sense. Ẹ má bá wọn dá sí mọ́. Ẹ bá support èèyàn kan lẹ́ni, ẹni ẹ máa disappoint yín. Ẹ bá tún support èèyàn kan lọ́la, ẹni ẹ máa disappoint wọ́n tiẹ̀. Lady, ṣé lady ẹ tún fẹ́ ṣe ẹ tún fẹ́ dá sọ̀rọ̀ o? No, tẹ bá ẹ sọ̀rọ̀ bully generally, kẹ nù ẹ má sọ̀rọ̀ fracas, ẹ sọ̀rọ̀ bully generally. Ṣe ẹ kàn síbi kan gbogbo wọn, ẹ kò bù wọn. Èyí tẹ̀ ń bully ṣe ní tabadé o, àti àgbọ̀dé àtàgbàlagbà àtọmọdé àti bully máa ń ba ayé èèyàn jẹ́. Kẹ wá sọ, kẹ wá kà fún wa kò tí bully máa ẹ má ó máa kó mú nǹkan rí wá á nà oníkàlùkù tó bá jẹ́ ti àágùn ti ẹ̀mí simple. Ṣé kò yẹ ẹ bá wa sọ̀rọ̀ bully, ẹ bá wa sọ̀rọ̀ bully, ẹ bá wa sọ ẹ̀mí bá wò yìí. Ẹ bá wa sọ, tẹ bá sọ máa ṣe ẹ̀yin. Tẹ bá ẹ má dárúkọ fracas, máa ṣe ẹ̀yin. Tẹ bá lọ sọ̀rọ̀ fracas, ẹ mọ̀ pé wọ́n máa wá fún mi ni o. Mi ní ṣe ẹ̀yin tẹ bá ti sọ̀rọ̀ fracas o. Ẹ má sọ̀rọ̀ fracas, ẹ má sọ pé no, ẹ má sọ̀rọ̀ fracas bẹ́ẹ̀. Ẹ sọ̀rọ̀ bully generally, kẹ́dẹ̀ ẹ sọ pé ẹ sọ̀rọ̀ Mohbad, kẹ wá sọ pé bully, bí wọ́n ṣe bully àwọn èèyàn, àìmọye àwọn èèyàn tó yẹ pé láì ìwà wọn kò yàtọ̀ sí Naira Marley. Àwọn èèyàn lórí nǹkan tó ní nǹkan tó fẹ́ jẹ. Ẹ sọ̀rọ̀ bully, màá bá yín ṣe àwọn èèyàn àkókò list sí. Ẹ má sọ̀rọ̀, ẹ má dárúkọ àwọn èèyàn kankan, ẹ má dárúkọ èèyàn kankan, ẹ kàn kó gbogbo wọn lẹ́gbàá kẹrẹ, má dárúkọ rẹ̀, ẹ má dárúkọ ẹ̀ kankan. Ẹ dẹ̀ má yẹ káwọn èèyàn pé o gbogbo pé kọ́ tó máa ń pè wọlé tó máa lọ fọ dárúkọ àwọn èèyàn. Ẹ lò àwọn iṣẹ́ náà tó máa ń kọ̀ wọlé lọ́dọ̀ yìí, wọ́n máa ń kó bá yín, nǹkan tẹ́ ẹ fẹ́ sọ ló máa ń sọ. Ẹ lọ́wọ́ ẹ má máa sọ bẹ́ẹ̀. No, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀, ẹ má bá platform yín jẹ́. Ẹ bá no, ẹ má ṣe bẹ́ẹ̀. Ọ̀gbọ́n ẹ má ṣe bẹ́ẹ̀, wọ́n máa bá platform yín jẹ́ ni. Wọ́n lè tún máa lọ flag yín lọ ìnáwó. Ẹ sọ̀rọ̀ sí gbogbo wọn látòkè. Pàtẹ́mi sọ̀rọ̀ fún mi sọ̀rọ̀ lọ́jọ́ yẹn pé kó yẹ ṣépè mọ́. Mo ní wo má ṣépè, ṣé wọn nìkan gbogbo ẹ̀yin kẹ́yìn nǹkan tẹ́ bá ṣépè fọmọ àní fi yín lẹ̀ lọ́rùn. Ìwọ nísìnyí náà tí ẹ̀kọ́ bá ṣépè fọmọ ẹ̀, mi mọ̀ bí wọ́n ti ṣe tẹ́lẹ̀ ò, but láti sìn lọ àfẹ́ gbé pè lórí ọmọ kankan mọ́. Kó kálukú ṣe láìfọ̀ ẹ̀. Ẹ fẹ́ jà àti wọ́n fẹ́ jà, ẹ fà àwọn ọmọ wálẹ̀, ẹ má bàa yá àwọn ọmọ wa jẹ́. Mo lè kúkú sọ, mo kàn dárúkọ tiẹ̀ ni, bọ̀ mo sọ ohun torí òun ló máa ń ṣépè. Anybody tó bá jẹ́ kó máa ṣépè ọmọ tiẹ̀ náà, ó stop ẹ̀. Ó ti pọ̀ jù, ẹ má dàá lọ. Ó ti pọ̀ jù. Ẹ bá ẹ ṣe ṣòkò á wù mí. Ẹ ṣe gbàgbé máa wá, gbàgbé máa jáde. Ẹ jẹ́ wá gbọ́ ṣé o mọ́gàjì. Ẹ wá gbọ́ ṣé o mọ́gàjì. All right, sir. Okay, ṣe ẹ bá mi kí ìyá ọ̀rẹ́ mi. Ẹ bá mi kí ọ̀rẹ́ mi tó gentle. Ọ̀rẹ́ mi tó gentle. Ṣé wọn kì í má fi po sí ní máa ń ṣe ṣùgbọ́n?
Do you have the last one? Last one.
Po sí.
That's it. Okay.
Torí pé wọ́n ní career ni, tó bá yẹ kí irú èmi yìí sì wọ́n fẹ́. Ẹ̀wọ̀n náà lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ tó bá yẹ pé ẹni tó ní career bí àwọn ẹni tó àbí kí ni ẹ máa ń pè àwọn dọ̀kázì yẹn ni. Ẹ bá jọ máa ń ṣe yẹn. Ìgbà yẹn náà máa mọ̀ pé ti tẹ̀sí tá tán.
I think she's talking about what she wanted to do.
Yeah.
Take him play the first one here again.
No. There's three of them, man. Melo, let's play. Melo, let's play.
The first one ni mo rí tó sọ̀rọ̀ nípa Wunmi. I have two.
Oh, there's three of them. There's 775. 775.
It's the seven I first played. I have 75 here.
No, there's another seven. There's another seven.
Okay. I have 75.
Okay, hold on. Let me. Hold on. Let me. Have that audio is the audio is around.
Ẹ ṣe ṣé wọn ókè wọ́n ti kúrò ẹ̀kọ́.
Àbúrò wọn nìyẹn. Ṣé wọn kẹ́ ẹ kújọ́ mẹ́ta?
And also,
Ó ga, ẹ̀ẹ́dẹ̀ kú tọ́jú. Daddy mọ́lẹ̀ ńkọ́? Ṣé ẹ ti rí wọn léde? Ẹ̀yà, ṣé wọ́n ṣà dára nù? Ṣé wọ́n ń try díẹ̀díẹ̀? Mo ti ní kí mummy bá mi, mummy láwọn ti change fóònù wọn, so wọ́n ti já wọn kúrò lórí social media pátápátá. Mo ní mummy láwọn ti change fóònù wọn, wọ́n ti já wọn kúrò lórí social media pátápátá.
Why don't you translate it for some people?
Wọ́n ti get fóònù kékeré fún wọn tí ò ní social media thing, ẹ understand?
Do you say I should mute?
No, I said you should translate it. Some people say they don't understand what is going on.
No, Papa Aristocrat was the one translating.
Oh, Aristocrat is not here. It's not here.
Somebody else can do.
Translate now. You know hear Yoruba. You know hear Yoruba. Translate now. Translate now.
This is Tolani. This is Tolani. You can translate it again.
Let Thomas translate now. Thomas translate now. Thomas.
Let her mute now. Let mommy, let her mute. Mute.
Okay.
Bayo, do you have the audio? Because Bayo, do you have the audio? She did
It's the same audio. It's the same audio.
From your side. She go, this if they go cause issue. Cause issue.
Mommy Anisha, please mute. You said what?
You play it from your side.
She has played it now. I just want to translate.
You play from the beginning and then translate.
You know she's on motion, so there is a lot of echoing, distortion. If you play it from the indoor, it will be better.
Okay, hold on. Okay, hold on.
Say no to GoFundMe. Make I put herself. I don't forget. Say no to
Thank you to all the gifters. Ẹ ṣé o, God bless you.
GoFundMe.
Tolani is a close family member of the person she was talking to. Can you guys hear me? She's a close family member of the person she was talking to. So, in when they were talking, she was, you will see that the 5-minute audio, she was being cozy with the person because the person is a close family member.
Ẹ fi ń ṣe oríṣiríṣi. Do not come for me. Abẹ́fẹ́ Abẹ́fẹ́ on Temi platform. You guys should defend Wunmi. Don't bring me into it. The more you come for me, the more trouble tẹ́ máa expose Wunmi sí, because I know what I have lose on this issue and I'm still dealing with it. I am still dealing with it financially and everything. I will not be ashamed. I won't be ashamed to say it that had I known, I wouldn't have ventured into this journey. But I want to venture into it. Don't come for me. Abefe, what you said this morning, kó tètè yá kó jẹ́ padàpadà lẹ́sẹ̀kẹsẹ̀, because all of you are updating. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ lórí Temi platform láàárọ̀ yìí. You say you are going to drag me. Mi ò lè kọrin, mi ò lè ṣe nǹkan kan mọ́. Wunmi ni mò ń bá wí. You say you adopted her. Ẹ̀yin adopted sisters, you will come for me. Come for me. The more you come for me, ẹ wọnú DM, ẹ ṣe gbogbo ẹ̀, mo di mo ignore tó wọ́n ń bá mi sọ̀rọ̀. Ẹ dẹ̀ defend Wunmi, ṣé mo ní kẹ́ má defend ẹ ni? Ẹ̀yin lẹ mọ̀rọ̀ sọ, ẹ mọ̀rọ̀ sọ ju Kàrímọ́ lọ. Ẹ tí ẹ fẹ́ gbóhùn Kàrímọ́ rárá. Anything tí Kàrímọ́ bá sọ, ẹ máa nílẹ̀. Behind the closed door, ẹ ti gbalẹ́jẹ́, ẹ ti bọ̀nà jẹ́. Ṣé justice for Mohbad lẹ́ ń ṣe yẹn ni? Tẹ́ ń forí èèyàn kan gbé èèyàn kan. Èmi ò bẹ́ anybody, mi ò bẹ́ àbúrò kankan kó rí mi bí ẹ̀gbọ́n. At this point, káàbúrò dirẹ̀ mú, kẹ́gbọ́n náà dirẹ̀ mú. But I will not keep quiet. Baba supporter.
Fi ara ẹ̀ kó pe gbogbo yín, kó tètè ya wọ́n ọ̀nù yín. If you come for me tomorrow, I will come for you again. Say whatever you want to say. Kí ló dé? Mo sọ̀rọ̀, ẹni mi sọ̀rọ̀ dáadáa. Mo dẹ̀ ti gbé yín lẹ̀, mo ti ń wò yín. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ ń ṣe update, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń drag mi. Ẹ ṣẹ̀ ń drag mi lórí platform. Iṣẹ́ yà wèrè ni. Kí ló kàn mí pẹ̀lú tiyín? You had better leave my name off your mouth. Do whatever you want to do with me. Leave my name off your mouth. I have posted it. I'm back to my normal life. This is not me. I was forced to do all those things that I'm doing. It is not me. Why are you dragging me? Abefe, why are you dragging me this morning? Why are you dragging me this morning? Why are you saying you will come for me? Ah, mi ò wo ó pọ̀ lẹ́ẹ̀kan. Ọpẹ́lọpẹ́ àwọn àgbàlagbà tó ń bá mi sọ̀rọ̀ ni. Tó bá jẹ́ yín lẹ ṣe disclaimer, ó pè mí. Wunmi, mo lọ sójú ogun fún ẹ, mo fara gbá ọta fún ẹ, mo wá gbé egbò dé látọjú ogun, ó wá yọ mi sí wòwò, ò bá mi mọ egbò tí mo gbé wá látọjú ogun fún ẹ. Àwọn tó wá yẹ kẹjọ bá mi mọ egbò, ẹ wá ń drag mi. Wọn ò sọ fún mi, etí mi ni mo fi gbọ́ láàárọ̀ yìí lórí tèmi platform. Aṣàjẹmàṣẹ́dẹ̀ ni mí. That's why I mention your name. But you guys need to stop. I am back to my normal life. Defend me, I do not care. Karimo ò da, Karimo ò da. Ẹ rí pé ní tẹ́ ń defend, ó gbọ́n ju gbogbo yín lọ lápapọ̀. But put my name out of your mouth. Ká tó kí ni, ká tó yin ni, ó di àbọ̀ ọjà. Ẹ̀yin àgbàyà burúkú yìí, ẹ̀yin àgbàyà tẹ̀ síbi tó dáa tí nǹkan ti ń dà yìí, ẹ̀yin àgbàyà tẹ̀ fẹ́ kí nǹkan tò, àti wọ́n dáwà class tó ṣe voice audio fún mi. Ṣé nǹkan tí Kùránì ẹ̀ sọ kọ́ ẹ̀ nìyẹn? Is that what your Quran told you? Is that what your cleric taught you? Is that what your cleric taught you as a devoted Muslim? Wọ́n lọ ṣe audio tó ń ṣe update fún mi. Ọlọ́run máa bí gbogbo yín. Àdàbí tó bá yẹ pé mi kọ́ ni mo kọ́kọ́ wá bá yín, tí mo kọ́kọ́ sunkún wá bá yín, ẹ wá gún ọ̀ṣọ́, ẹ mọ́jú yìí ọ̀ṣọ́ lọ. Àdàbí ló máa da fún gbogbo yín. Ṣẹ́yìn perfect ni? Were you guys perfect? Ẹ wá gbọ́rọ̀ mi sẹ́nu láàárọ̀ yìí, ẹ ń ṣe show fún mi, ẹ ń drag mi. You cannot drag me. I will tolerate any dragging from Bukky Jesse. I will tolerate any dragging from Mama Baba's people, but not from you people. Àjọ jàjọmu, àjọ jàjọmu. Ṣé báyìí la ṣe sọ̀rọ̀? Kí ló dé tẹ wá sọ̀rọ̀ àná di bá mi ojúmọ́ tó mọ́? Kí ló dé? Ṣé bí mo ti yọ̀ǹda ẹ̀ fún yín, àbí mi ti yọ̀ǹda ẹ̀ fún yín ni? Ṣèbẹ́yìn lẹni sí àgbẹ̀yìn ẹ̀dẹ̀ máa mójútó. Ọmọ tó lè ṣerú ẹ̀ fẹ́ mi tí yín ń bọ̀, ó kú dẹ̀dẹ̀, ó fẹ́ dé, ó kú dẹ̀dẹ̀ tí yín fẹ́ dé. Just count me out of it. Don't drag me. Kí lẹ ń drag mi fún? Kí lẹ ń ṣe show fún mi fún láàárọ̀ yìí? Ṣé ìyá wèrè ni? Kí lẹ ń ṣe show fún mi fún? Don't I have enough to hold on to? I have gotten enough already. I have a lot that I'm dealing with already. You are not dragging me that you have adopted Wunmi. Ṣebí ẹ̀yin ni àbúrò jẹ́ tẹ́ ẹ adopt èèyàn kiri. If you mention my name again on any of your platform, tẹ́ bá mention mi, ẹ rí pé tẹ́ bá fa gbùrù mi, gbùrù mi máa fagbó. Àtẹ̀yìn ìyá òṣì tẹ́ ẹ update lórí Facebook, tẹ́ ẹ sọ̀ṣì ọ̀rọ̀, tí n bá jáde, tí n bá ṣe show fún yín, àdàbí nǹkan tó ṣẹlẹ̀ gangan tí bá pé àdàbí yẹn mọ́ lẹ́yìn lórí behind closed door tí mo sun ẹkún, àwọn tó mú òótọ́ mú òótọ́ nu yín. You are quick to spread false news. Ẹ ṣí WhatsApp group olórí burúkú kiri, ẹ fi ń ṣèbàjẹ́, ẹ fi ń bàjẹ́. Yín ò síbi tí nǹkan ti ń tòrò, ẹ síbi tí nǹkan ti ń tòrò. Ẹ ń tẹ́pọ̀ sí, ẹ ń tẹ́pọ̀ sí. Ṣé mo rán yín ni? Ẹ̀yin lẹ ń wá popularity, ẹ̀yin lẹ fẹ́ kọ́ mọ̀ pé ẹ̀yin àti Wùnmí mọ́ra rí. Just update for me. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook tẹ́ ẹ update láàárọ̀, gbogbo yín ni mo rí. Ẹ̀yin tí mo dẹ̀ bá sọ̀rọ̀, mo bá yín sọ̀rọ̀ ni pé bóyá máa pè tó jẹ́ tí yín kẹ́ pé kẹ́ bá sọ tọ̀rọ̀. Ẹni mo gbà létí, of course mo gbà létí, mo gbà létí, mo bá sọ̀rọ̀, ó work out on me. Mo gbà létí. Bóyá gbogbo nǹkan tó ṣe fún mi, bóyá nu yín lè gbàrú ẹ̀, bóyá yín lè gbàrú ẹ̀ pẹ̀lú àbúrò yín. Ẹ̀yin tó yẹ pé kó tó sọ̀rọ̀ sí yín lórí platform, ẹ ti wọ́n wọn pọ́pọ́, ẹ ti sọ̀rọ̀ sí wọn pọ́pọ́, ẹ ti já wọn bọ́lẹ̀ lórí platform yín. Ẹ̀yin lè gbàrú ẹ̀. Ẹ̀yin àgbàyà òṣì ọ̀bàyéjẹ́, ẹ̀sìn bíi tí nǹkan ti ń tó, àfikẹ́ dákun. Ẹni.
Platform wọn, ẹ bẹ̀rẹ̀ sí ní tẹnubọlẹ̀, ẹ máa sọ̀rọ̀ lẹ́yìn kókó. Èmi o, mi ì ní kẹ́ má tún padà sí WhatsApp group. Iṣẹ́ mọ̀kẹ́ ní WhatsApp group tó pọ̀ gan bọ̀. Ìjọ tẹ bá tún wá fún mi, tẹ bá drag mi láàárọ̀, ìbẹ́ ṣe drag mi, ẹ bá ṣorí burúkú ni. Mo lè gba ẹni drag kí Bukky Jesse kó tiẹ̀ sọ fún mi pé wọ́n bá mi sùn ta gbangba ń bí báyìí. Mi ì ní kí ẹ̀, mi ì ní fún lẹ́sìn. Not from you people. Are you kidding me? Ẹ ń drag mi, ẹ ní ṣoríire, ẹ tún fún mi lẹ́sìn. Ẹ bá fa gbùrù mi, gbùrù máa fagbó, torí jẹ́jẹ́ mi mo jókòó mi. Àwọn èèyàn ti sọ fún mi kí n filẹ̀. Mo ṣe update lánàá, mo wà nínú mọ́tò, mo jáde, mo dress nice, mo dẹ̀ ṣe fídíò. Ẹni Wùnmí ni mò ń bá wí. Ṣé mi tiẹ̀ lè live life mi mọ́ ni torí Wùnmí jábúrò mi? Mi lè live life mi mọ́ ni àbọ̀ ń bá mi tì yín ni. Ẹ jẹ́ kó rí pé o, ẹ jẹ́ kí orí pé. Ẹ bá fa gbùrù mi, máa fagbó, because a lot of people online, wọn mọ nǹkan tẹ́ ń ṣe behind closed door. They don't know the damages that you guys have done behind closed door. They don't know it. Àwa jáde, màá máa sọ̀rọ̀, ẹ wá sọ mí lẹ́nu. Kàrímọ́ tún ti dé, Kàrímọ́ tún ti dé. Ṣé ọmọ abẹ́rẹ́ tẹ fi ń gún mi ní behind closed door ni? Ṣé àwọn tó wà lọ́nà, ṣé ọmọ abẹ́rẹ́ tẹ fi ń gún mi behind closed door ni? Ẹ fẹ́ sọ mí lẹ́nu, ẹ jẹ́ ká kúkú jọ sọ̀rọ̀ wa lẹ́nu. Ẹ bá fa gbùrù mi, gbùrù mi máa fagbó. Mo ti declare, I'm back to my normal self. This is not my life. This is not who I am in real life. Leave me alone. Leave me alone. All temi platform, MFM, gbogbo yín, leave me alone. If you keep coming for me, mi wà ní báyìí type mọ́, máa ṣe máa drag yín. Tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ fún mi nìyẹn. Òun náà dákẹ́, kò rí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe, àbí kò kí ń join life yín? Kò kí ń join life yín. Ṣé kí ni mo ṣe fún yín ná? Ṣé mo perfect ni? Ṣé mo mọ bó ṣe ń sọ̀rọ̀ ni? Ṣé mo mọ blogger ṣe ni? Ẹni tó bá ní wọlé lẹ́yìn jù mí mọ́nú, ó kó onítọ̀hún kọ́ lọ́wọ́. Ẹni mo fi ṣe sí cloud ẹni kíní. I will just drop update. People will be like, "Kí ló tún ṣe Kàrímọ́? Kí ló tún ṣe Kàrímọ́?" Wọn ò mọ kó tẹ̀ ń ṣe behind closed door. Wọn ò mọ. Ẹ̀yin àgbàyà òṣì, ẹ̀yin abiyamọ òṣì burúkú yìí, come for me again. Just early this morning, jẹ́jẹ́ mi mo jókòó, ẹ̀ ń drag mi. Mo update, àwọn èèyàn bú mi, wọn mọ nǹkan tó ṣẹlẹ̀. Kí lẹ́ ń drag mi fún? Ẹ sọ pé Wunmi is your adopted sister, you have adopted her. Tí n bá ṣiṣẹ́ ní ti wèrè, kíní kan máa ṣe mí. Ṣé mi lè post picture mọ́ ni? Kíní tí mo post lánàá, ibo mo ti dárúkọ Wunmi bẹ̀? Ibo mo ti dárúkọ? Mo ń dúró sóṣù pa mi jẹ́jẹ́. Mi lè ní life mọ́ torí Wunmi jẹ́ àbúrò mi. Ẹ ní ṣoríire papọ̀. Come for me again. Ẹ wá fún mi, mi ní bá yín type, mo máa jáde fún yín tán ni. Ẹ̀yin àgbàyà burúkú yìí.
That is Karimo coming out with full force to tell us that there are some damages this team Wunmi are doing behind closed doors. Different kind of WhatsApp groups. They are not helping the situation. They rather worsen the situation. She's now telling the whole world that she's not a blogger. She's not perfect. She don't know how to talk. She don't know how to defend. But I think Mohbad and Chike sees this.
Trendybeats.com.
And this is what Mohbad said when he was alive.
Modernization.
One,
Chike fún wọn ní pressure.
Okay.
Limitation. Modernization.
Fún wọn ní pressure.
Chike fún wọn ní pressure.
Fún wọn ní pressure.
Limitation.
Demoralization. Fún wọn ní pressure. Fún wọn ní. You see, that pressure is what is really happening now. The pressure is everywhere now. Wetin ear no go hear? Which one ear no go hear? They don't really understand What this movement is all about. Assuming they do, maybe all these things, they for no even try do am. Thick blog. I no get am o. I never get that one o. I no even know. Because these people don't even know what Mo is all about. They don't know what the movement is all about. Because if they do, all this nonsense wey they do, they no go do am. I once told one of my brother that this movement don make some of them lose their home. That na why they say, "Omo, na battle to finish. We die there. We go die there." Last night, I was opportune to hear how they take dey switch wife for another man, collect husband, give another woman on this justice for Mohbad o. And this is what they have been doing consistently. The most painful part of it is those old men, old fools among them. Otunba, engineer and co, all those old fools. Wey be say the only thing that keeps them in this game is how they wan take dey, you know, how they go take dey fuck another person wife wey they meet online. Na e keep them inside this game. That is why they are there, nothing more. Because if you are matured and you grown enough, as a matured minded human being, when you see say something dey scatter, your work na to make sure say the thing no scatter. But no be people like that o. I'm talking about matured minded human being, not somebody like Otunba and co. No. Not people like Otunba. Not people like Otunba. Karimo has let it known severally that these people are just passing wrong narratives. But this time around, she came out to say it in word that these people have been giving wrong narratives here and there.
I am going to put this out there. Eh?
Put it out.
If you want to support Wunmi, support Wunmi. Don't.
She is no more supporting Wunmi. She just said, if you want to support Wunmi, support Wunmi. Don't call her name.
Come for me. Do not come for me. DM mi ti kún. Just last night tí mò ń lọ síbi iṣẹ́, a lot of you are saying all kind of shit. If Wunmi supporter, if you keep coming for me, I will keep coming for you guys. Torí nǹkan tẹ̀ ń ṣe lábẹ́lẹ̀, àwọn ọmọ Nàìjíríà ò mọ̀. Tèmi ni wọ́n ń rí, wọn ò mọ nǹkan tẹ̀ ń ṣe lábẹ́lẹ̀.
Now the point is this. She said many things that these people are doing underground, Nigerians don't know it. They only They don't know what this team are doing underground, the damages they are causing underground. What are those things that they are doing? The likes of Tolani, Yasita, Mercy, Temi, and co. Is it that Karimo is not part of the bad things that is going on underground? Or what is she trying to say? After all, she is the one who run to these people to call on them. Come oh, come and fight for my younger sister. I remember vividly September when Mohbad just passed away. We usually gathered on King White's platform. I know say most of them dey here. How I wish King White myself dey here, may they hear me. We usually gather on King White's platform. I'm one of his panelists. Veron Nise Alakwa. Alakwa. Brother ńlá, how you dey? How your side? Gallant kò ní séwu ìjọba àgbà. Anthony ẹ kúrọ̀lẹ́ mà. I am one of King White's panelists then. We started the movement together. And things are going smoothly. He always acts as a host. Yes, he's the host, but he usually acts as one because he always try as much as possible not to be biased. He always try as much as possible to listen to people's opinion. When I started noticing that the game is taking another form gradually, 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 was the first day that African television came to their platform to narrate one or two story, who he is, how he want to come into the game, this, this, that, that. The question that this man is asking seems to be very, very intelligent. But they don't want that question to exist. The likes of Temi and co, not King White, the likes of Temi and co. That is when they started cursing gradually, gradually. Then people were shouting, Wunmi should come out and talk. Wunmi, come and talk. Why is she silent? Come out and talk. Tell us what happened. Then we even believe the story of this glass of a thing is very, very genuine. I usually ask question then like, how possible will it be for this man to have such injury? And from Ikorodu to Lekki, there's no pharmacy, no hospital that runs 24 hours. What of General Hospital at Ikorodu, not far from the town hall now? They can easily go there. They will arrest the blood and do the needful. But it's not done. Wunmi, Mommy T, thank you, ma. It is not done. Everybody was shouting Wunmi should come out and talk. Temi started defending that aspect that no, she has no right to come out and talk. Even though she wants to talk, she will talk to the court. She's not going to talk to the public.
Thank you so very much, man. Then I started sensing one or two hanky panky games. Like, ṣé Temi, did you know this girl personally? Are you somehow related to this girl? All those time, President Awolosho, she always come also as a panelist. We are all in good time. When they started sharing their own opinion, their opinion started taking another twist from their former general opinion. Then I sense something is wrong somewhere. I started pulling back. I started withdrawing myself. I started withdrawing myself. Gradually, gradually, I withdraw. There's a lady among them that happens to be like a sister, like a brother. She usually call me. Ah, we've not seen you 2-3 days now. I'm coming. Sometimes I will go. I will not go to the panel. Sometimes I will not even go at all. Unknown to me that Karimo has contacted them. Karimo has contact them. This is what I want you people to start doing. Don't do this again. Start doing this. Yorùbá will say, ẹni tá a bá sọ pé a fẹ́ jọ, jújù là ń jù. Karimo asked them to defend Wunmi. They don't even defend Wunmi to the extent where Karimo herself no fit do. They don't defend Wunmi so they Karimo dey confused. When Karimo talks to them, I literally don't know the promise between them. We shall still find out. They started their behind closed door. Then, if there are some issues they want to talk about, they will say, no, don't talk it here. We let's go to. Gradually, the program King White usually run. Maybe he hosts this program around 9 till 12, 3 hours at times. But the panelists will still be there. That is when King White will call on Temi. That Temi, please go and open your platform. Let these people go and join you there. And she will. People will move down there. King White will be able to off the life and go and relax. Àti kékeré náà ti ń pẹ̀ka àrókò torí tó bá dàgbà apá ò ní ká. He did not notice that he is building an empire for the witches and wizards to take over. Now, Karimo in quotes can easily come out now to say, this is how it is. Omo. As a man, it is easy for you to keep pushing when you have 100% belief in what you're doing. But it will be hard for you if someone just come to twist your mind to do something without any reward. Ọmọ ó le gan. I'm still Not prepared to believe that anything they are doing is for free. All this, ẹni tó bá sọ pé mo gbowó kó bọ́ síta, all this one na demo. I no gree. They are not doing it for fun. Dawa Class has once told me in his video that Arifa is inviting him, that if at all he's going to attend to that invite, if he want to engage with Arifa, Arifa will have to pay. Arifa will have to pay. Hey, I will have to pay. Adeni, please forward it to Arifa 1, my backup account. Please do, please. That Arifa has to pay ₦1 million for an hour and is only going to talk for 2 hours, and Arifa must not interject, anybody must not interject. That since he came into this game, he is no longer talking for free. Simple. He gets paid whenever he came out to talk. Falana ẹ̀ rántí yín, tẹni ẹlẹ́ni lè ń rán. Ọ̀nà dàkímọ́lẹ̀ má fún yín ní pressure. Ẹ̀ dẹ̀ tí ì rí nǹkan kan. Ẹ̀ rí páà. Ẹ̀ rí páà. Kàrímọ́ ti tan gbogbo yín síjà ẹkùn. Ó ti yọ ohun ìjà kúrò lápò. Àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, wọ́n ti pe Arífà. Bóyá jogun omi, jogun ó sinmi. Jogun omi, kó jogun ó sinmi tó dídí ọba ìlú. There is one voice recording from Olori Ebi. What is in there, please? I am Lady Wura. Wow, Ele Reni, Shina Rena. Thank you so very much. Reina, thank you so very much. And as it is, the question is, who is really fighting for this justice for Mohbad? Who exactly is fighting for justice for Mohbad? All right, ma, thank you so very much. Be wise, you are very, very wise. Be wise, you are very, very wise. That is my question. Because we are still finding it very hard to know who is fighting for this justice. Who is fighting for this justice? Tí àwa kan bá wà tá àrò san létà àrò ru oko, all because we want the justice to prevail. And this team keep on giving fake narratives here and there. There is more to it. Karimo just said it, that the only thing they know how to do is to give fake narratives. It is very, very, it is somehow. And they are not doing it for free. They must be doing it for a purpose. They must be doing it for a purpose. Yes. They must be doing it for a purpose. I'm not going to dig down more on that. I will leave that aside. King Wise went on their platform to say, ladies and gentlemen, stop dragging Arifa. Don't drag Westo. Let us focus.
You know, before you know at all, before you know at all, they don dey drag, they don dey drag King White. That old for nothing fool Otunba, that one carry her mouth up, ó ṣẹnu bí ẹnu àǹtà, ó ṣètè bí ètè gbogbo.